Tí ń kẹ́ ká sàn. Ẹ má bínú pé mo pè é láti ọjọ́ yìí. Mo wà so busy and mo ní training kan tí mò ń ṣe, ó gba time fún iṣẹ́. That is why. Ẹni yẹn mo ti rí a ríra wa lẹ́ẹ̀kan ní shopping mall. But bí ṣe rí níjọ́ yẹn, ah man, it's not a type of person tí mo need. Tẹ́ bá rí dressing code, àwọn village pattern yẹn, and ó dẹ̀ ní big stomach, inú ẹ̀ tóbi. Mi lè wá bí kí tún jẹ́rú kan bẹ́ẹ̀ yẹn ni màá tún wà after. Ẹ jọ̀ọ́, mo need ẹni tó wà smart and decent. Àwọn nǹkan tí mò ń wá nìyẹn. Tẹ́ bá bá mi rí yẹn, inú mi máa dùn. Ẹ ṣé gan.
Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mo lérò pé ẹ ti gbọ́ voice note tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ dẹ̀ ti ka message yẹn. We, I think, had discussed this thing on my platform several times. We've had this discussion. I've had this discussion as an individual, and we've had the discussion as an interactive section whereby people were able to call in and hear their opinions. However, it is high time that people started thinking or listening to important messages or knowing that first impression goes a long way. You may never have an opportunity to correct an impression, especially a negative impression about you again, or you may never have a second time, you never have an opportunity. Once someone has a negative impression of you, it might be very difficult for you to come across such person again, for you to be able to correct it. So, a ti sọ kínní yìí wípé when you're going to meet a man for the first time or you're going to meet a woman for the first time, you have to be intentional with your dressing. Intentional, irresistible. Try to make a statement. I'm not saying you should go to a very expensive shop to buy things to wear. No. O lè èèyàn lè ra nǹkan ní Primark, kó dẹ̀ fi múra, kó dẹ̀ look cute in it. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ikùn ràpàtà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní pupa tó wà conspicuous. Nobody wants to see your ikùn. Nobody wants to see your tummy, your big tummy or your pupa before seeing your face. Gbogbo ẹ̀yin tó yẹ pé the moment ẹ bá ti dúró báyìí, àwọn èèyàn tend to see your pupa or your tummy, your very big tummy before seeing your face. If you know you have a big tummy, we cannot all do liposuction because I lè afford it. Eat the gym and control what you eat. Mi ní pé kéèyàn má nídìí. Àwọn ọkùnrin appreciate ẹni tó bá ní fùrọ̀ tó lọ́mú, but fùrọ̀ ẹ láti make sense. Kì í ṣe kí fùrọ̀ rí mọ̀gìdì kó tóbi òfò, kó wá rí mọ̀gìdì kó dàbí àmú ẹ̀bà, kó wá dàbí iṣu. No, fùrọ̀ ẹ láti make sense, kó dẹ̀ soft. Ọmú ẹ náà láti wà pẹ̀lú ara ẹ, kò gbúdọ̀ tóbi jù, kò gbúdọ̀ kéré jù, kó ń dẹ̀ láti dúró re. Kò ṣe pé kó wọ bra gbọ́mọpọ̀n, kó máa rí bra kó máa wà lókè, kó wá rí ọmú ẹ kó sọ̀kalẹ̀ báyìí sísàlẹ̀ bí ẹrù àjàká, bí ẹrù àjàká jù. No, no, no man wants to stand that. Àwọn obìnrin ti pọ̀ tí wọ́n dẹ̀ múra dáadáa. Ẹ máa wá bá mi. Before you come to me, try láti lọ work on yourself. This is not body shaming. I'm not body shaming anybody. I'm just saying it. If you know you have a big tummy tó jẹ́ wípé ó wà conspicuous, your pupa is conspicuous whenever you wear something, and tí ẹ wọ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ tún ní ìdímọ̀ gidi, tẹ́ ní kí ẹ tún ní mọ̀, you don't have a good dress sense. Ẹ ní mọ̀ nǹkan tó yẹ kẹ́ wọ̀ láti cover àṣírí yín, ẹ máa tún wọ nǹkan tó máa stand there out. No, kò sọ́kùnrin tó fẹ́ rí yẹn. Try to make statements when you are going to meet a man, even with your perfume, with your look, with the way you smell. I mean, with how you smell, make statement, wà irresistible. Jẹ́ kọ́kùnrin tiẹ̀ feel pé òun fẹ́ bá ẹ sùn tẹ́lẹ̀, kó òun fi ẹ́ lẹ̀. The moment he sees you, á kọ̀ change mind ẹ̀, bóyá nítorí nǹkan tó òórùn tó ń jáde lẹ́nu ẹni o tó wà pleasant o, àbí òórùn tó ń jáde lára ẹ tó irú nǹkan báyẹn. Not that ẹ kọ̀ múra mọ̀gìdì, ìdí àwárí fàǹfà, ikùn àwárí gbòǹgbò, ọmúgo ò ní ṣe, gbogbo akọ̀ scatter, akọ̀ di yam pepper scatter scatter. Ọkùnrin ò tiẹ̀ ní mọbi tó máa ti bẹ̀rẹ̀. First impression goes a long way. Any opportunity you have to create a positive impression of yourself, please do it. Because should you create A negative impression, you may never have an opportunity to change it again. So ẹ lọ kàwé yẹn, Jane Austen, Pride and Prejudice. First impression goes a long way. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin obìnrin, like I said, it is high time you started listening, knowing, understanding that first impression goes a long way. Ẹ ní láti máa láti tẹ́ bá ń lọ síbì kan, lọ bá ọkùnrin tẹ́ ń lọ meet for the first time, ẹ tiẹ̀ fún ní positive impression níjọ́ yẹn. Tẹ́ bá tiẹ̀ máa wá padà wá meet, nǹkan tó ti wà lórí ẹ̀ tó ti rí yín fún, fine. Kò ṣe pé kẹ́nu máa rùn, kídìí ìkan ga jù kan. Ẹlòmíà lóun ní hips àyà dàbí ti èrì kìnà. Gàkà tí hips máa yẹ kó máa wú ọkùnrin lórí, hips yẹn á máa bíyàn nú bẹ́ẹ̀ ni pé ìyá tó tọ́ ẹ yìí, ṣé kò mọ bó ṣe lè bá ẹ sọ̀rọ̀ pé àwọn irú àwọn èèyàn dẹ̀ ló máa ń búyàn. Honestly, hips tẹ́lòmíì máa rí tínú ẹ máa dùn, hips ẹlòmíì akọ̀rí gbágun gbágun bíi tẹ́rìn kìnà, and you don't know how to hit the gym. Èmi bí mo ṣe wà, I'm a size 14 down and 12 up. No, 14 up, 12 down. Tí n bá ti rí pé mo ti fẹ́ máa wọ 14 14, máa hit gym ni, torí níbo ni ìsanra ti ń bọ̀? Ẹni tí mo jẹ ò sanra, bàbá mi, màmá mi sanra, wọ́n dẹ̀ ga. So tí má ti rí pé, ah, even àwọn ọmọ mi ló ti máa sọ fún mi pé, "Mom, ṣé mo mọ̀ pé mo ti ń sanra?" Ẹsẹ̀kẹsẹ̀ ni máa hit gym, máa dẹ̀ control oúnjẹ tí mò ń jẹ. Lémi tí mi ò ní kùn, tí mi ò ní nǹkan kan o, let alone ẹni àwọn tó wá rí mọ̀ gidi yẹn náà, tó bá gbóúnjẹ síwájú, tó bá ń jẹ lóbìnrin. Even obìnrin ò gbúdọ̀ máa jẹjẹ kújẹ jù. Ẹ lọ wá nǹkan ṣe sí, ó ń tìyàn lójú. When you come to me, wóra ẹ dáadáa, because I don't like this kind of report. Kọkùnrin máa sọ fún mi pé, ah, kò mọra mú bó ṣe rí gan, ó wá tóbi, ikùn ẹ wá tóbi. What are you doing? Why can't you eat the gym? How much would it cost you to go to the gym to register? How much? Kò lè cost ẹ anything. Ọ̀lẹ, èròjú, and èròjú yẹn kò tóbi tó bó ṣe rí. Bó ṣe rí tóbi ju ìròjú lọ. So you need to hit the gym. You need to kó ṣe rẹ, kó wọṣọ káṣọ dúró lára ẹ, kó jáde káwọn èèyàn rí súra nǹkan dáadáa lára ẹ. It's very important. Please, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí. Ẹ jẹ́ ká kẹ. Then ẹnu rírùn, abíyá, kábíyá máa rìnrìn gidi kó máa rùn. Ẹ jọ̀ọ́, ẹ lọ wá nǹkan ṣe sí. Ẹni tí ẹnu ẹ bá rùn, ẹni tí ìta ẹ ò bá da, inú òbò ẹ̀gàn ò ní ṣe é rí. Inú ìdodo tẹ́ ẹ rí yẹn, tó bá fi ìdodo ẹ lẹ̀ for 3 weeks, tó wá mú ọwọ́ ẹ̀, tó wá yà báyìí, tó wá wá rí dark bíi black particles tó máa máa jáde bẹ́ẹ̀, tó bá gbóòórùn ẹ̀, máa rùn bíi latrine ni. So ìwọ tó lè look after your outer part, báwo ni inner part ẹ ṣe fẹ́ rí? Báwo lòbò ẹ ṣe fẹ́ rí? Báwo ni inú òdodo ẹ ṣe fẹ́ rí? Báwo ni under ọyàn ẹ, ọmú ẹ ṣe fẹ́ rí? Ẹ lọ wá nǹkan ṣe sí. Ẹ lọ wá nǹkan ṣe sí. Ẹ jọ̀ọ́, kò ṣe nǹkan tó dáa. Ẹ káàárọ̀.